Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Lọ sọ́dọ̀ mo wà lọ́dọ̀.
Tí mo ti lọ wà àbúrò yín, ó tiẹ̀ rérò èèyàn 100 ń.
Èèyàn 100.
Àwọn ọmọ mi bá ní èèyàn, àwọn ọmọ mi wá ní ta ló ń bú bọ̀dà láti mo ní sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ gbé ìjà.
Wọ́n ní wọ́n ń bú uncle. Who is abuse uncle?
Wọ́n ní bébè kékeré yẹn ni ta ló ń bú bàbá láti, mo ní bàbá láti náà ni.
Kó má dáhùn lóhùn àǹtí tí ò gbádùn ló ń bú mi, má dáhùn lóhùn. Àǹtí tí ò gbádùn, àǹtí tí ò lòògùn ẹ̀. Ṣó ṣì wọ, ṣó ṣáà ṣì wà ń bẹ̀, ṣó ṣì mí?
Kí lẹ wí?
Mo ní ṣó wà ń bẹ̀, ṣó mí?
Ó wà bí ó ṣàṣe wọ́nranwọ̀nran nu kíchìn ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ti sọ lẹ́nu.
Mo wà lórí platform God Protection ni. No, ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú, ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mi. The first time tó ti ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ níjọ́ tí onílé bọ́ta, tónílé sọ fún wọn pé "Ah, wo nǹkan tẹ bá ní ẹjọ́, ẹ bá wa drop ẹ o." So ó dẹ̀ pé lórí platform ìsídà tẹ́ni ọmọ ológo tí ìyàwó yìí ti sọ̀rọ̀ pé ah, bọ́dà láti ò ràn wọn o. Ibẹ̀ náà mo ti wá dá lóhùn pé ah, onílé nǹkan tó nílé ṣì sọ̀rọ̀, ah, rárá, ẹgbẹ́ nu èsì sọ̀rọ̀ bá ní ẹ má bínú, ìyẹn lọ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀. Ó tún wá di ọjọ́ orí platform God Protection. Ok, mo wá lọ sórí platform ẹ pé gbá mi sí blocking yẹn. Mo wá lọ sórí platform God Protection. Mo wá ní àkí ni mo ṣe fún yìí tẹ́ fi gbá mi sí blocking? Ah, ó nígbà tó nílé ń bó òun tẹ́mi ò support. Èmi tí wàá lọ sórí platform kan fi mo kọjá ń bẹ̀, wọ́n dẹ̀ ń bú òun, èmi wá dúró síbẹ̀. Mo ní ẹ̀ẹ́n, ṣé nǹkan tí mo wá ṣe fún yín nìyẹn? Ah, ó dẹ̀ má bínú o. Ẹ̀ẹ́ kémi wo ìgbà tí arífà ń lọ sí ibi òkú bàbá mi, òun fún arífà 20,000, àwọn fún onílé ní 20,000. Ẹ̀ tí ìfẹ́ mi ń tèmi, ẹ send account number. Ó tán. Ń gbọ́dọ̀ máa dijọ́ kejì tí mo dẹ̀ máa gbọ́ the next tí máa gbọ́ lẹ́nu bóyá mi tí ẹ̀ wá mọ bọ́rọ̀ yìí ṣe jẹ́ ṣá. Mo kàn rí téèyàn kan pè mí látòrí platform yín bíbá yìí ni pé ń gbọ́ báwo ló ṣe jẹ́ tó di pé ọ̀rọ̀ wọn ní pé owó òṣòwò òun ni Kàrímọ́ ń play lọ́wọ́lọ́wọ́, pé màmá tí ì sọ pé bẹ́mi náà ṣe sáré wọbẹ̀ nìyẹn tí mo lọ fàkáǹtì mi tí mo fi gbọ́. Ọjọ́ kejì yẹn gangan, ilẹ̀ òṣù alẹ́ yẹn ni mo jáde tán. Mo jáde tán, mo dẹ̀ rí èèyàn almost 300 tó ń jókòó tó wò mí for the first time nítorí mo fi Kàrímọ́ ṣe fracas. Àtijọ́ yẹn báyìí dọ̀tá nìyẹn. Ó tán, bá ṣe dọ̀tá nìyẹn.
Wọ́n gbìyànjú lórí títí ẹ, wọ́n gbìyànjú lórí ẹ̀ tó.
Tí ẹ gbìyànjú lórí tèmi.
Ìtí Ìtò ò mọ̀, àǹtí, ìtò òun ò mọ̀ ní pé owó rádaràda tó máa ń fún àwọn ará Nàìjíríà yẹn, ó ṣe bélébi ni wọ́n ni. Tó bá meet onílé in person, á rí pé kò ń ṣe lébi. Elébi is a cool guy tó jẹ́ pé everybody well mannered. Ìgbà tí mo invite ẹ̀ wá sọ́dọ̀ mi, àánú ẹ̀ ń ṣe mí ni. Ó jókòó sí kọ́nà kan, èmi mò ń pè kiri pé ṣé o máa gélé, ṣé o máa kò tí ẹ ṣe. Well mannered guy, ó dẹ̀ wà comfortable in his own right.
Kí ló ní lórí?
Ah, ẹ bèrè lọ́wọ́ onílé, mo invite ẹ sí introduction ẹ ọmọ
Onílé fóònù ẹ ring, má jẹ́ kí fóònù ẹ ring o, bọ́ síta kó sọ̀rọ̀ o.
Very very very
Dìbò
Ìgbà tán wá No, mo ti rí wọn rí náà.
very nice guy. Cool.
Ìgbà tán wá sí Nàìjíríà recently, tán ṣe introduction fún ọmọ wọn, so I was there.
You can imagine, you can imagine.
That was ọjọ́ kejì ọjọ́ kejì ọjọ́ kejì burial tiyín ni now.
He's a lovely, very well mannered guy.
Bẹ́rẹ̀
Bí mo ṣe dé, mo kàn lọ síbẹ̀ lọ́jọ́ burial mama daddy Mama T.
Yeah, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó sọ ń pò ṣẹ̀ṣẹ̀ lọ sí.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
You can imagine.
Ẹ ṣé mà.
Ọjọ́ tó nílé wá sílé mi náà, mo kàn ń béèrè ni, onílé kí ló máa jẹ, kí ló máa mu, kò tiẹ̀ dáhùn. The only thing tí mo kàn ṣe ni pé ṣé ká rọra wọ yàrá, AC wà nù yàrá mi. That's the only. Ó kò rọra jókòó ni, ìfẹ́ mi kò rọra jókòó ni, ìfẹ́ mi ò tiẹ̀ bọ́dà rárá. Àwọn kan wá rò pé àwọn lè gba ìfẹ́ mi lọ.
Ìyẹn tún ga o.
Ó ní wọ́nranwọ̀nran nìyẹn.
Bọ̀dá láti ẹ má dá sí o.
Kí má dá sí. Ẹ má
Àǹtí Debbie, kí ló dé yẹ tí ń bínú ni?
Léyàwó
Ṣé
Àwọn wà láì wọ́n gbọ́dọ̀ dá sí.
Mama T, Mama T, tẹ bá ṣe jù, ṣe mọ̀ kémi ni mo kọrin nísìnyí, màá tún kọrin fún Sister Debbie.
Ẹ jọ̀wọ́, ẹ wá bá mi léyàwó mi lọ.
Mama tí ò nífẹ̀ẹ́.
Wọ́n ní kí n mute náà, wọ́n ní kí n mute, wọ́n ní kí n mute, mo dẹ̀ ti mute.
Báwo lẹ ṣe wá bójú jẹ́ bẹ́ẹ̀?
Ẹ lọ, ẹjọ́.
Mama T, Mama T, Mama T mo fẹ́ bá sọ̀rọ̀. Mama T, kí ló dé ẹ̀yin gan lẹ kó bó onílé délẹ̀? Ó mọ̀ pé gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn, ẹ onílé mi, ẹ onílé, ẹ mọ̀ pé ó ń fọ́ Kàrímọ́ lórí. Ó dẹ̀ ń fọ́ ìyá ọ̀rọ̀bọ̀ lórí because ìyá ọ̀rọ̀bọ̀ rò bóyá ẹ fẹ́ gbonílé mọ́ òun lọ́wọ́. Kí ló dé tẹ ṣe ń ṣe báyìí gan lẹ kó bó nílé, ẹ̀yin lẹ kó bó nílé? Ọlọ́run adáríjì yín. Ó dàbọ̀.
Ah, ah, àmì o, nání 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 ohun ànílà nání. Bí mi ìbá tètè pariwo síta, àwọn abá mi gbé nǹkan mi lọ, kọ́mádé bá mi gbé nǹkan mi lọ. Mo ṣe tètè ń ṣàlàyé fún gbogbo yìí wípé àbí kí n kú máa fẹ́ onílé, àbí kí n kúkú ká fọ́ ọ̀hún ẹ̀ ọ̀sẹ̀ méjì fọ́ nínú ilé wàá gbọ́ yẹn.
Èwo èdè bó lẹ tún ń sọ ìwà ìtorí Ọlọ́run?
Èmi ẹsẹ̀ dèdù mi mẹ́tún fọ̀bà yìí wéètì wàá gbọ́ ohun mi fọ̀bà yìí.
Ah, mi ò gbọ́ nǹkan tẹ́ ń fọ́ o.
Èyẹ jí ti yíyí ẹ̀ ọmọ ìyá ti ìyá ti jẹ́ yìí mọ̀ tún lágbára báyìí kẹ̀.
Kí lẹ̀ ń fọ́?
Ọ̀wọ̀ ọ̀wọ̀ ni Mama T ń sọ, ọ̀wọ̀.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ justice for Ọlátúnjí. We need help. Onílé will be taking another move. Ẹsẹ̀ dẹ̀kọ́ la máa fi rìn láti Ìlọrin dé Èkó. Ẹ ṣàánú mi, ẹnìkan ṣo tí mò ń pọ́nlé, tí mò ń wò lójú nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó fẹsẹ̀ rìn láti Èkó dé Ìlọrin, kó dẹ̀ tún dé Ìlọrin kó má lọ máa sùn sí Celestial Church bíi church mi. Ẹ jẹ́ kó sùn sí hotel so that he could be comfortable. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ibi tẹ́ tí mówó náà kò ní tán bẹ́ẹ̀ o. Ẹ̀yin lẹ láàánú bọ̀dá láti, ẹ̀yin la láàánú gbogbo wa, ẹ̀yin la láàánú Ọlátúnjí, ẹ̀yin lẹ fẹ́ kíyà jẹ Ọlátúnjí àti Prince Labi náà tó wà lọ́wọ́, ẹ̀yin lẹ fẹ́ kíyà jẹ wọn. Ẹ̀yin lẹ sọ pé public ni ìbẹ̀rẹ̀ kìdẹ̀ ń ṣe oníṣẹ́ àfẹnibà forí tì dópin. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, baby Yínká, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute. Baby Yínká, please mute. Baby Yínká, please mute. So ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ o. Bàbá tí ń ṣeré, ká máa rántí nǹkan tá a gbé dání. Nǹkan méjèèjì tá a gbé dání yìí, ó ní agbára púpọ̀ púpọ̀. Ọlọ́run á dẹ̀ bá wa yanjú ẹ̀. Ó dẹ̀ sì tún pọ̀ bẹ́ẹ̀ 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 tá a máa ṣe ká lè fi rí àtúnṣe ṣe ní ìlú Nàìjíríà, nítorí ẹ̀yin tẹ́ ń bọ̀ ńlé, nítorí ẹ̀yin táwọn ọmọ yín wà ńlé, nítorí ẹ̀yin táwọn ẹbí yín wà ńlé, nítorí pé àní fi irú ẹ̀ sọ fúnra wa o. Wọn ò dẹ̀ ní pè yín nípè pàjáwìrì nítorí irú nǹkan báyìí. Tá a bá ti gbé dání báyìí, tá a bá ti ń ṣe àṣeyọrí ẹ̀, àwọn tí ìkà wà nínú ẹ̀, wọ́n á tètè máa caution pé, ah, ẹ má jẹ́ àṣẹ o, torí àwọn kan wà tó jẹ́ àwọn tó máa jàjàgbara o, tó máa gbèjà àwọn ènìyàn o. Tó máa ti rí pa tí ń ṣe bẹ́ẹ̀, they will be able to be caution their move and ṣé kí mute ni. So wọ́n á tètè lè ṣàtúnṣe, wọ́n á tètè lè ṣàtúnṣe irú ẹ̀. Nítorí ìdí èyí, ẹ má jẹ́ ká dákẹ́. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni o, ẹ má jẹ́ ká dákẹ́. Then lórí justice for Mohbad, gbogbo wa náà kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ọlọ́run á wà pẹ̀lú wa, a dẹ̀ máa rí ìdájọ́ òdodo lórí ọmọ yẹn lágbára Ọlọ́run. Ó ń fún everybody ní pressure. A lot of mothers are not sleeping, they are not sleeping at all. But please, let's do the needful. Ẹ má jẹ́ ká máa búra wa, ẹ má jẹ́ ká máa jà. Àwọn tó ń ṣe náà, ó ti sú wọn, ilé ayé ló sú wọn, ṣùgbọ́n àgbàdúrà kan lọ sọ́run. So àwa tá a dẹ̀ ń ṣe náà, Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Àwọn náà kan tó fẹ́ ṣe l'Àbújá, tí n bá rí information tàbújá náà, I will be there live. You will see Mama T live. I don't care, I move as it goes. Láti day one tí Mohbad ti kú, tí mo ti ń tẹ̀lé Bọ́dà Láti látòrí Facebook, mo tún sá wá, mo tún wá bá lórí Black App. Ṣètìrí bẹ́ẹ̀ yẹn, mi kò compulsory kí justice sọ pé owó mọ́tò ẹ̀ rè o, but as it goes, I move with it, torí èmi náà ò ní firú ẹ̀ gbà, ẹ̀yin náà ò ní firú ẹ̀ gbà, á ní firú ẹ̀ san fẹ́nìkọ̀ọ̀kan wa. Bọ́dà Láti, olórí ni yín, ẹ̀ ní di ìrù. Iṣẹ́ tí Ọlọ́run bá ti parí, òun ló máa gbé déwájú yín lágbára Ọlọ́run.
Mo wà ń bì. Ṣé ẹ wá mi?
Lágbára Ọlọ́run. Fọlákẹ́ àwáyé, Fọláṣadé, ẹ mute.
Ah, ṣe bẹ́ẹ̀ mi ṣe ìkọ̀kọ̀ yín náà lẹ́mi.
So
Ah, mo fún yín space bẹ́ẹ̀ yẹn ni o.
Ẹ sọ̀rọ̀. Hello.
Fọláṣadé, ẹ sọ̀rọ̀ tàbí kẹ́ ẹ mute.
Mo mọ̀ pé àwọn wà
Àwọn gbọ́ wa mọ́ o.
Ẹ sọ̀rọ̀. Ta mi rí àwọn tó mọ gbégùn kè yẹn. Ó dà pé mọ́mí Ọpẹ́ Olúwa or something.
Ẹwà Olúwa JP, àwọn náà ti wọlé sí.
Yes, o Àdùnní nìyẹn. Bàdà àti how are you?
Àdùnní tí ó kẹrẹ.
How are you?
I'm fine.
How you doing?
Not bad, on yourself?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa o. Ṣàlàfíà lẹwà? Mo kàn ní kí yín náà ni mò ń dáná lọ́wọ́ náà ni mo ní kí ẹ jẹ́ ń gbé jẹ́ kémi náà wá sókè kí wá kí bọ̀dà láti pẹ́ kú iṣẹ́ o. Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Ẹ wá fi bọ̀dá láti dáná, wọ́n fi yín dáná látẹ̀kọ́ tẹ́tí wà comment section fi wọ́n dáná.
Ojoojúmọ́ lèmi máa fi wọ́n dáná. Every time mo fi mo ti
Báwo wá ní customer tí mo fún yín kọ́, báwo wá ní?
Èmi ò rí, mi ò rí o, mi ì tiẹ̀ rí, n tiẹ̀ rí onítọ̀hún.
Customer ìsọnù tí mo fún yín.
Mi ì tiẹ̀ rí customer gan pọ̀ jù lọ́wọ́ mi gan, so ó wá kọ̀ wá ọjà òyìnbó lọ́rọ̀ mi.
Ah, Prince, ọ̀rọ̀ ẹ ti sún mi.
Ọ̀gá ṣẹṣẹ wa òkè o, Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa o. Ọlọ́run á dúró tì wá, inú gbogbo wa dùn. Bàrà láti ẹ má jà o, ẹ má bẹ anybody jà o. Àti ju gbogbo yẹn lọ.
Kọ́ máa bú Kọ́ máa bú mi kí máa wò.
Àti ju gbogbo yẹn lọ nínú àwọn àti ju gbogbo yẹn lọ.
Ẹ má ṣe pé ṣùgbọ́n ilé ìtẹ́ bá wí àrò àrọ̀ mọ́.
Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Èpè náà nù. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ má jà wá. Ẹ ti gbọ́.
Ẹni kan máa tọ̀ mí.
Ọ bọ́bá tó yẹn máa wọ̀ wọ́n náà. Silent is the best answer for a fool.
Máa bú mi bóyáwó mi bọ́mọ.
Bíbélì ló sọ bẹ́ẹ̀ o, Bíbélì ló sọ bẹ́ẹ̀.
No, it doesn't matter. Ẹ jẹ́ sọ fún yín, ọba búyàwó yín, your wife is pretty to you. Your wife is pretty.
No, she has to defend her wife too.
That's it. That's one thing with me. Tẹ́nìkan bá bú mi, I will say to myself, I will look at myself in the mirror and I will say to myself, "Ẹwà Olúwa, you are very beautiful."
Yes, no.
So I don't care what anybody says.
That is you.
That's just me.
That is you.
Ìwọ̀fà lẹ́nu, tó bá wọ lẹ́nu ló lè sọ. I'm somebody, I don't care. I don't care. It doesn't bother me. Máa fàyè onítàn tún mú.
But I think we have to defend the wife.
Màá tún fi màá tún fàyè onítàn mu Jack Daniel.
Yes.
Jack Daniel màá tún mú sẹ́mi mi ní.
Ẹgbọ́n nǹkan tẹ́nìyẹn ń wí, ẹgbọ́n nǹkan tẹ́nìyẹn ń wí.
Okay.
Mọ́mí ọkọ Olúwa.
I think he have to defend her wife. Yes. Báwo ni ẹ máa bú ọkọ mi tí mi ní defend ẹ̀? Was that making any sense?
Wọ́n máa bí má bínú. No, ṣẹ́rí nǹkan tó wà ń bẹ̀. There are some people.
No. The best thing tó máa ṣe nítorí pé àwọn lọ ní platform wọ́n wá ń búyàwó wọn.
I understand what you say pé
He have every right to defend her wife.
It's not good. He has every right, but you cannot be the same. You cannot go down to the same level like her. To me, I will never go back to her.
That is
Ṣé mi ló fọ́tò
The same
you.
ọkọ ẹ̀?
level.
That is you. That is you. We are just saying this.
Aráàlú mi ni ìyàwó wọn náà, ọmọ Ondo kan náà ni wá.
Èmi ò sọ ìlú tẹ wá àbí ìlú tẹ wá.
And so that is that is that is it doesn't ṣẹ́rí.
Ẹ má sọ̀lù, ẹ má sọ̀lù, ẹ má fi lù jẹ́ lọ sí wa, ẹ má fi lù.
Oh, Ẹ mọ fi jealous yìí o. Àwọn ọmọ Ondo àrí bá ṣe kí ní. Ẹ rí pé ìyàwó bọ̀dá láti gan kí wọ́n kí síwájú kí sẹ́yìn kò sọ́mọ Ondo tẹ́ bá rí tí ò ní yẹn.
Wọ́n rẹ̀ fine. Ah, kí ni ẹni tó mi ìmọ̀yàwó wọn o, ẹ mọ ẹni tó jẹ́ kí mọ̀yàwó wọn.
Ah, owó bọ́dì abájá abáyá tí bọ̀dá láti tí bọ̀dá láti rẹ́rìn músẹ́músẹ́.
Ẹ̀hún ẹ̀ kí lorúkọ àbúrò wọn yìí? Ẹ̀hún kí lorúkọ ẹ̀?
Àrímọ́.
Àrímọ́.
Kàrímọ́ ló jẹ́ mọ̀ ẹ́. Mo ní sọ ìyàwó
Ah,
Ló fi ìyàwó fi wá hàn ni.
bọ̀dá láti sọ bọ̀dá láti kò tiẹ̀ gbéyàwó wọn gan sórí igbá gan.
Ẹ mọ ikọ́ ẹ mọ bóyá blọọdù ẹ mọ contract.
Wọn ò tiẹ̀
Ẹ wo bí
oh,
jẹ́ ká mọ̀ ìyàwó wọn bó ṣe fáyín tó.
ẹ wo bí ẹ jẹ́ ẹ máa gbọ́. Ẹ wo bí nígbà tó ń bú mi ibi ẹni ìhó mi nítorí pé ó ń bú mi náà yẹ gbéṣẹ́ fún mi.
No, ìyàwó yín fine.
Ṣadé gba tiẹ̀, Ọpẹ́yẹmí ìwọ náà gba tiẹ̀.
No, to be sincere, I'm telling you the real fact.
Díẹ̀ kí lorúkọ búrẹ́dì ó kí ló.
yes.
Your wife, she is so pretty.
A gba contract ni.
So ẹni ẹlẹ́ni ò ṣẹ̀wọ̀n náà àmì ọmọ kẹ́hìn tí ẹ̀ máa jà ká máa ta bára ilé ta bá dùgbò
So pretty, so pretty. Èmi gan fine tó yàwó yín. Ẹ tó wá gbọ́ yẹn, mi ì fine tó yàwó yín, ó yá.
á tiẹ̀ kún
Ẹ ṣe jà.
Yes, your wife so pretty.
gbogbo wa tiẹ̀ kún. Àwọn ọmọ Oǹdó tiẹ̀ máa ń kún ná.
She's so pretty. Èmi wàá mọ reason Kàrímọ́ tó ń bú yín gan ẹ jọ̀ọ́.
Á kún wájú ẹkún lẹ́yìn. Kún wájú ẹkún lẹ́yìn àwọn ọmọ Oǹdó fúnra wa.
Ah, mo wá ń wò ó, mo wá ń ṣe.
Ah, àwọn fine babes.
Ah, ah.
Ah, ẹni tó bá ti dọmọ Oǹdó ẹni tó bá ti dọmọ Oǹdó gan nílé ayé kò tí ì dòbìnrin.
Láti bò síbò. Ọ̀nà jìnnà.
Kò tí ì dòbìnrin.
Ó jìnnà. Ó jìnnà.
Ẹ bẹ̀rẹ̀.
Ẹ gbọ́dọ̀.
Ó jìnnà.
Ọlọ́run kò tiẹ̀ tí ì ṣe nǹkan kan nínú ayé.
Mọ́mí ẹwà Olúwa, mọ́mí ẹwà Olúwa,
Sá.
Sá.
Ọ̀rọ̀ tẹ́sán mi ò gbọ́ dáadáa mà, mi ò gbọ́.
Mo ní ẹni tí ò bá kò tí ì dóbìnrin.
Ẹni tí ò bá tí ì dóńdó kò tí ì ṣe nǹkan kan, kò tí ì dóbìnrin.
Kò tí ì dóbìnrin, kò tí ì dóbìnrin.
So congratulations to you, onílé.
So mo gbọ́dọ̀ dóńdó rí kí n tó lè sọ pé mo súnmọ́ obìnrin?
Ah, ẹ ní lọ ni.
No,
I say congratulations to you.
Súnmọ́bìnrin. Àwọn Èwo ni Súnmọ́bìnrin?
No, mo máa lọ mo máa lọ sóńdó ní next week.
Ondo bá Ẹ Ẹ gbàgbé.
Irọ́, wọn sọ pé àsìkò ń dé Oǹdó.
Àwọn ọmọ ẹ̀gbá gan, ẹ gbàgbé.
Mo ti wà lóńdó already.
Ẹ
Mo ti wà lóńdó.
A máa kọ́ yín
Àwọn ọmọ ẹ̀gbá gan gùdù jù.
Mọ́mí Ọpẹ́ Olúwa.
Ẹ gbàgbé.
Mọ́mí Ọpẹ́ Olúwa.
Agbóná ni.
Mọ́mí Ọpẹ́ Olúwa.
Àwọn ọmọ Oǹdó.
Mọ́mí Ẹwà JP.
Yes.
Mọ́mí Ọpẹ́ Olúwa, mọ́mí Ẹwà JP. Onílé onílé ti dóńdó already.
Yes.
Oǹdó ló wà lọ́wọ́lọ́wọ́.
Wọn ti débẹ̀.
Ah, èmi ò mọ̀.
Oǹdó ló sọ̀rọ̀ lọ́wọ́, Oǹdó ló sọ̀rọ̀, ó ti dóńdó. So congratulations, onílé, congratulations.
Mama T.
Congratulations.
Mama T.
Ọmọ Oǹdó gbóná.
Mama, mama, mama wo mama wo gàrí mi.
Bọ́dá Bí bó ṣe wà yẹn, ẹ lè fẹ́
Mama wo gàrí mi ṣùn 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 kó o dẹ̀ da yẹ̀pẹ̀ sí i.
Onílé ẹ̀.
Má da yẹ̀pẹ̀ sí i.
Onílé.
J4M, J4M, J4M.
Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o.
Àwa rèé o, ẹ jẹ́ ká
Àwọn Oǹdó, ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́
Ẹ wo bẹ́ẹ̀ ṣe fi, ẹ wo bẹ́ẹ̀ ṣe àti sílẹ̀, ẹ wo bẹ́ẹ̀ fi bọ̀dá láti, ẹ wo bẹ́ẹ̀ gbé wọn sórí ẹ̀kọ́.
J4M, ẹ̀yin náà ti débẹ̀ rí.
Bọ̀dá láti ò tiẹ̀ dá sí wa mọ́ báyìí, wọ́n kàn wọ́n wá ràn.
Òun náà máa gbọ́ ẹwẹ́
Ẹ ti sọ platform yìí di Papariano platform.
Ẹ bẹ́ẹ̀ gbọ́wọ́ sí ẹ̀gbẹ́ yẹn náà
Ọbẹ̀ tànà. Wọ́n tó máa lọ ní kí bọ̀dá láti tó máa lọ ní. Àwọn ọmọ Oǹdó, ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́
Ẹ jẹ́ ká
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ mọ́ mi ṣáà lọ wọ́n béèrè fún
Ẹ jẹ́ mọ̀
Ọyá ọyá, bọ̀dá láti fẹ́ sọ́dọ̀ orin fún wa, ẹ jẹ́ ká gbọ́. Máma tí òun ẹ̀ ògùn jàre bí àgùn jàre.
Ó lọ́wọ́ ẹ̀ sókè, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o.
Bẹ́ẹ̀ kọ́ lẹ máa sọ, ẹ àwọn ọmọ Oǹdó, ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o.
A máa sọ pé láti sílẹ̀ ẹ bàbá láti fa.
Gé gẹ̀rẹ́gẹ́ gẹ́ gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀.
Àwọn comment section náà kọ̀ fáwọn ìsàlẹ̀.
Ẹ jẹ́ kọ́ kọrin, ẹ má forí sí wọn lẹ́nu.
Wọ́n láwọn ti dóńdó rí, àwọn dẹ̀ understand nǹkan tó ń fún àwọn. Kò kí ń gbẹ
Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀?
J4M, ah, J4M, ah ah, hey, bọ̀dá láti wọ́n confirm.
Wọ́n sọ pé wọ́n ti dó ń dorí ọ̀hún dẹ̀ ti mọ bí omi ṣe ń fọ́ wọn lẹ́nu.
Bẹ́ẹ̀ ni o, bọ̀dá láti gan confirm. Ẹgbọ́n nǹkan tó sọ gbọ́.
Ah, ẹ má fẹ́ máa nára o, rárá o, láti
Yes, ọmọ Oǹdó, mo ti rí gbogbo ní comment.
ẹ má rògbò wọn o.
Up Ondo, up Ondo, ẹ wo comment lọ, up Ondo State, up Ondo, up Ondo, Ondo.
Ah, ẹ ah, ẹ jẹ́ kí n wò àwa ọmọ
Just be typing yes.
Ọwọ́ rèé. Yes o, ọmọ Ondo rèé, ọwọ́ rèé lókè, yes o, àwọn ọmọ Ondo, Ondo town.
Ó ti parí ẹ kò sọ̀rọ̀ mọ́, ó ti parí.
We come from Ondo town, yes. Ẹ̀rí pa ọmọ Ondo ti gba gbogbo àwa ọmọ Ondo lápọ̀jù.
Èmi ò mọ̀ pé láti sinẹ́ náà ń sọ̀pọ̀tì yàrá tó mi ìbínú.
Mo rí ànúgbà ọ́pì kálẹ̀. Ìyàwó kálẹ̀ Àwàrẹ́ o, ọmọ kálẹ̀.
Àwọn ọmọ Ondo ni ẹni wọ́n support.
Ọmọ mo kò ní méjì.
Àbí wọ́n fẹ́ Ondo.
Mo kò ẹ́ kẹsẹ́, mo kò ẹ́ kọ̀ bá jù.
Ẹ gbà mí.
Ọmọ kálẹ̀ mo ra yín o.
Kí leléyìí?
Màmá tí jẹ́ a sọ̀rọ̀ nípa bí mo ṣe fẹ́ múùfù lọ́la o, jọ o.
Ewé èdè wo rèé? Kí leléyìí?
Kéètì.
Ó mà ó mà sà tí ó mà sà.
Ẹ̀sán.
Kéètì fọ̀.
Kúètì fọ, Kúètì fọ.
Ok, Kuwait fọ̀ ni.
Ẹ̀yẹ Kúètì fọ.
Mo ti fọṣọ máa mú lọ sí Ìlọrin lọ́la.
Ẹ máa bára yín ló wà kiri.
Onílé.
Ẹ ní láti máa wo comment section bó ṣe ń lọ.
Yes sir, Prince.
Onílé, yeah, a máa sọ̀rọ̀ tí ó bá di alẹ́.
Ó sọ
Yeah, mi ò fẹ́ disturb
Kéètì èsàn, òkè èsàn ni.
Ó
ọkọ̀, mò ń bọ̀ láti
Ah, Kéètì
sọ, ó sọ.
nǹkan sìn right away.
èsàn.
You understand? So a máa sọ̀rọ̀ tó bá di alẹ́ pátá.
Ìlàjẹ ó mà há o.
Yeah.
All right.
Ẹ jẹ́ kí ó sì ẹ jẹ́ bọ́dá láti fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́
Ẹ jọ, onílé, ó máa dákẹ́ bá wa bá àwọn èèyàn sọ̀rọ̀ kan jọ kí wọ́n because ibi tí mo ti ń bọ̀ yìí, another information kan ni mo bá bọ̀ láti ibẹ̀, you understand?
Ẹ jọ, Òun náà ni mo fẹ́ sọ báyìí. Ẹ jọ nítorí Ọlọ́run.
And I went out of Ìlọrin to go and do one or two things concerning Olatunji as well. So I will give you also information back when the thing is done. I don't want to disclose it on here right now. So please, ẹ jọ̀ọ́.
Better not everything for now. I'm a change strategy gan.
Yeah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò easy. It has not been easy. Honestly, it has not been easy. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa ojú àánú wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. We have to take some step Tó wà very very important between Tuesday and Wednesday. We have to take some important step. The protest is there, the press conference is there, to make sure that we compel Nigerian police to do the needful. Number one, to release the result of the autopsy is very very important. The public want to know the cause of the death of the Olatunji and yeah, ó ṣe ní láàánú mo
And to tell us the name of the doctor that conducted it so that in case of anything.
Onílé jọ, pick me up now.
Yeah, ó ṣe ní láàánú wípé ẹ jẹ́ mọ̀ pé nígbà tí wọ́n gbé Ọlátúnjí dé hospital tó wọ́n fi máa gbà tó wọ́n sọ pé ó kú, wọn kò sí death certificate. The death certificate suppose to tell us, okay, irú ikú wo ló pa, kí ló ṣẹlẹ̀ sí. Nothing like that. Wọ́n kàn gbókù fún àwọn ológun kan lọ sí, wọ́n wá fi Muslim stuff, wọ́n fi dè wọ́n mọ́lẹ̀ wípé ah, kán tètè lọ sí nítorí Muslim ni. That's why tán ṣe lè rush lọ sí. So there are some things tó ẹ̀ṣẹ̀ ń wà review sí mi right here, but I can't be saying everything on here.